Olúwa ló wí. Láàbíbù Olúwa ló wí ló sọ ẹnu jáde. Gbogbo àmùtí Nàìjíríà àmì mọ́. Àwọn àgbẹ̀ lọ́mọdún bá dọ̀gọ́. Òun lọ̀rẹ́ àtọ́tí gbogbo. Àmùtí lè bá bọ̀ títí rémi kí yọ. Ta ló jẹ́ láti wù Olúwa ló wí? Olúwa ló wí láti wù. Ọ̀rọ̀ ìdarí ẹ̀gbọ́n ní Adébáyà ó arẹwà. Adébáyà ó arẹwà ó. Tó gbà fún kókó má tọ́jú méjì dá o. Ìyàwó tá a bá fi jípò ayé jíjẹ ẹjọ́ jáde. Ọ̀dọ́ jíjẹ́ ojú ọmọ ìṣe ló bẹ̀bẹ̀, ọmọ ìṣe ló bẹ̀bẹ̀, ọmọ ọmọdé bẹ̀tọ́ mi ò lè lọ. Ìyàwó tá a bá fi jípò. Ẹ̀yin ló ti bá rí tí wọ́n ní bá. Ẹ̀fọ̀ yàyà tí wọ́n lẹ́rù ẹ̀tún dàrú ẹ̀tún dàmú. Wábì ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ ń pè é òun dífá lọ́wọ́ nígbà ààrẹ bẹ̀rẹ̀ bí òfòrè. Ọ̀já náà rí ọ̀pọ̀ sí ẹlẹ́yìn. Ọlọ́lá ní wàá bí mi. Ó sọ̀lá méjì bàbá ṣàlá. Ẹ̀yin náà ní ìpàdé igbó. Ìyàwó yín tẹ́ ń gbádùn o. Bàbá tí bí èjà kùnrin tó wọ́n ń tọ́jú ọ̀rọ̀ tó. Fákùnrin pọ̀ jù nílé ọlọ́tí méjì náà. Ìyàwó tá a bá fi dípò. Fáàtì nìyẹn ò gbọ́dọ̀ lọ́bí inú mọ́. Ìyàwó tá a bá ti ń gbàdúrà bó lóun ọ̀dọ́ kí máa yarí fún. Ó gbọ́dọ̀ lọ́wọ́ ọkùnrin gbẹ̀rùgbẹ̀rùgbẹ̀ gbẹ̀rùgbẹ̀rùgbẹ̀. Bàtà làwọn kì í tọ́jú nílé wọn. Bámi ní ṣòro, ọ̀dọ́ mi dàjí èrè, ọkọ̀ ti jáde òye kíkà lùkù ìyàwó lé wọn. Bàbá Ṣàlá àdúgbò tọ́nu. Aláwàdà bàbá Sàlá ní Kútọ́nù. Ìwọ ò lẹ́kù. Aláwàdà ló lè ṣọ̀rẹ́ ayé.
Ọ̀nà máa ń tó ọgbọ́n ọdún làá fi wé o. Ẹ bá dé ọlọ́tẹ̀ márùn-ún. Wọ́n ní bàbá mi ṣe lóṣù lọ ló gbàgbó. Bẹ́ẹ̀ lẹ́ ò mọ́ mẹ́mọ́. Ẹni tó ń borí. Ẹ ò mẹ́ni tó ń lọ́wọ́ pẹ̀lú ìlù. Ẹjẹ́ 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 ìgbẹ́jà mi nínú omi o. Mú ní ẹjẹ́ ìgbẹ́jà mi nínú omi kí ni wọ́n nígbà tádé sí lórí. Títí mi lè máa rí mi, kò ní kí èdè omi kò yẹyọ. Mú yé mo bẹ̀ mo lórí ńlá. Wèrè pèmbè nígbà oníjà ẹni ò máa mọ̀ mọ̀ rẹ̀. Wèrè pèmbè nígbà oníjà ẹni ò máa mọ̀ mọ̀. Nílé orí wa. Mo ní nílé orí wa. Pàkúté náírà lọ́mọdé ẹkùn. Ògbòǹgbò bàbá ẹranko. Kìnìún lọ́ba ẹranko. Yálà náà wọ ọmọ mi ooo. Lọ́pọ̀ ní ọ̀rọ̀ mẹ́ni tó jura wọn lọ. Inú bọ́ lábàjì rù mẹ́mú. Múlíkàtù ọmọ àmúdà sílífà. Ilé ọmọ àmúdà sílífà bàbá lọ́jọ́ ló kú tọ́nu. Ọmọ àmúdà sílífà. Múlíkàtù bàbá ní ìlú kú tọ́nu. Ẹgbẹ́ Làtífù ní kú tọ́nu. Amúdájú ìlúfà ni bàbá ẹgbẹ́ mẹjọ́rìtì ní Kútọ́nù. Ọmọ tó náwó bàbá ojútẹ́ múlé kátù. Kí ni wọ́n jẹ́ gbàgbé amúdájú ìlúfà ní Kútọ́nù? Bí n bá délé márátì, wọ́n ti dára bàtà gbọ́mọdé òkà ara o. Obìnrin tó ṣe ní dàrá ẹ̀ wọ́n lójú àgbò ọmọ àmúdà sí yíbà. Ìkìlọ̀ rẹ̀ bá mi pé òun ẹni màlẹ́kọ̀ọ́ lọ́gọ́ gbogbo.
Ìkìlọ̀ lè bá fi gbọ́ èmi màlẹ́ tó máa dé wẹ̀. Ẹni máa bà á lé. Apagidọ́ta ní dẹ́gbẹ̀dẹ̀ mẹ́fà lọ́dọ̀ méjì tó ń lo jáde. Mú ní ó kọjá àjà tó gbóyún nìyí, ìjà tìlú ní lọ síwájú. Kábíyèsí àjọ ti kò tá mọ̀ lọ. Ẹni dàgbà gbọ́ kì í pẹ̀tẹ̀. Òde òṣàn ilé tún sọmọdé. Gbogbo ìjọwọ́ aláìmọ̀, àbẹ́dẹ́ mẹ́fọ́ lórí gbígbé. Ẹ̀yin tó ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́. Tàtúmọ̀ ti kọ́ olú ẹ̀rù sápamọ́pamọ́ tí mọ́ wọn lórí ẹ̀rọ jẹ́. Bàbá ti gbé ẹgbẹ́ ń gbé. Gbogbo èèyàn tó gbé kúra nì, ó gbé kí ló ń bẹ̀ yé wọn náà. Mo ti mọ̀ pé ọjà lójú inú. Mo ti mọ̀ pé ọjà lójú inú. Báwo lókè? Ẹgbẹ́ ọ̀dẹ̀dẹ̀ fún un. Tó bá dé ẹlẹ́jẹ̀ àjẹ́. Mú ní ẹ̀sán kankan nígbẹ́. Ètò èmi ni ó. Èmi lọ́ba nínú ilé. Ògbó èmi ni. Èmi lọ́ba nínú ilé òòlù. Àníkejì ìdá èyí mi. Àlàyé mi ẹgbẹ́ òun tó jalè. Àníkejì ìdá èyí mi. Àlàyé mi àmọ́ ohun tó jalè. Láti ìjọbi láyé. Mo ní bá fi Ìdí gbẹjẹrì ní ìgbà ìdí àríyá kì í pọ̀jù ká máa lọ. Ọ̀mùtí kì í dàgbà owó ẹlẹ́gùn ẹ̀ẹ́dùn mọ̀rọ̀ àgbò ẹni tó bá dàbí níwájú mi ó tẹ̀lé. Nínú ká tù ló gbà wọ́n ayé. Ọmọ àmúdà sílífà. Jíjọ́ mi lọ́wọ́ àmúdà sílífà ní Kútọ́nù. Olúwa má jẹ mí lọ́rùn láyé. Nínú ọjà mo wájà wọ̀ mí. Ẹlẹ́gbẹ̀kọ̀ àwọn tó bá ní máa náwó láfa ẹlẹ́gbẹ̀kọ̀ náà. Aláṣẹ mi. Ọlọ́wọ́ tó bá yá ẹgbẹ́ bàṣí ní Kútọ́nù. Ọ̀pọ̀ Olúwa ló gbé wọn ká. Àti dàbí àti kọjú ọ̀rọ̀ dáná ti pẹ́. Lábídì alága ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ wọn ní Kútọ́nù o.
Ọba Olúwa ló gbé wọn ga bó
Lójú ènìyàn àti ìgbésí àti kòjú ọ̀rọ̀ dáná ti pẹ́. Adé ní ìbàbá ní Jídẹ́kù, ìgbàgbèjì alága wọn o.
Ọba Olúwa ló gbé wọn ga.
Lójú ènìyàn àti kókì àti kòjú ọ̀rọ̀ dáná ti pẹ́. Olùmẹ̀fẹ́ ẹgbẹ́ wọn. Ìyá mi, bàbá Mọ́júdì, mẹ́mbà ẹgbẹ́ wọn ni o.
Olúwa ló gbé wọn ga.
Ọ̀dẹ̀ ènìyàn ó ní kókì wọ́n ti kojú ọ̀rọ̀. Làbíbù Olúwa ló wí, ọ̀pọ̀ mọ́bílẹ́dùn, òun lákọ̀ọ́rẹ́ ẹgbẹ́.
Olúwa ló gbé wọn ga bó ṣe ènìyàn á ti kóbi, á ti kóbi ọ̀la.
Ọ̀làdáná ti pẹ́. Àlìájì mi sílẹ̀ mọ́lẹ̀, ọgbẹ́ búdá, ìgbàgbẹ́jì ọ̀rẹ́.
Olúwa ló gbé wọn ga.
Lọ́dẹ̀ mi ó ní gómìn.
Á ti kóbi ọ̀la dáná ti pẹ́.
Adéhùn mi lọ́jọ́ pé ẹgbẹ́ wọn, ọ̀pọ̀ amúdẹ́rù, amúdàtò ń bẹ ní Kútọ́nù o.
Ọba Olúwa ló gbé wọn ga bó ṣe ènìyàn á ti kóbi, á ti kóbi ọ̀la dáná ti pẹ́.
Olúwa ò ní gbàjọ́ ọjọ́ ọmọ ẹgbẹ́ yìí àmì Èdùmàrè. Bani Bàṣírì ń bẹ ní Kútọ́nù. Àwọn ẹgbẹ́ Bani Bàṣírì ń bẹ ní Kútọ́nù. Sọ̀mọ́rí lọ́mọ ẹgbẹ́ wọn.
Mo rí kọ́ kì í lọ́nú mi.
Sọ̀mọ́rí lẹ́gbẹ́ wọn lórí kò kì í lọ́rùn Méjì ló jẹ́ kẹgbẹ́ wọn dúró mẹ́rẹ́. Ọ̀pá ìyá ló gbé wọn ga.
Ènìyàn wá ti tóbi, wá ti tóbi ọ̀la dáná ti pẹ́.
Ọ̀nà jẹ́yẹ lọ, ìkan nínú ẹgbẹ́ wọn.
Ọba Olúwa ló gbé wọn ga, bó ṣe ènìyàn wá ti tóbi, wá ti tóbi ọ̀la dáná ti
Mọ́nà Ajíbọ́lá ìkan nínú ẹgbẹ́ wọn ni ẹ. Ìyá ló gbé wọn ga.
Ènìyàn wá ti tóbi, wá ti tóbi ọ̀la dáná ti pẹ́.
Bìbìrì àti wàá ti yẹ mẹ́mbà ẹgbẹ́ wọn ni ó.
Ọba Olúwa ló gbé wọn ga, bó ṣe ènìyàn wá ti tóbi, wá ti tóbi ọ̀la dáná ti pẹ́.
Ṣáìbù àti Lámídì mẹ́mbà ẹgbẹ́ wọn ni.
Ọba Olúwa ló gbé wọn ga, bó ṣe ènìyàn wá ti tóbi, wá ti tóbi ọ̀la dáná ti pẹ́.
Fátúndì lórí dọ́gbẹ́ ìkan nínú ẹgbẹ́ wọn ni ó.
Ọba Olúwa ló gbé wọn ga, bó ṣe ènìyàn wá ti tóbi, wá ti tóbi ọ̀la dáná ti pẹ́.
Ọlọ́run ní pẹ̀lú Sádìkù ọ̀gọ́ láìdé. Ọba ní Bàṣírí ní ẹ̀ẹ́dẹ́kùn kan.
Àwọn ẹgbẹ́ ọ̀gá ní Bàṣírí
Ẹ bá mi kí wọ́n bí ẹdẹ́kùn tọ́nu. Ẹ bá mi kí wọ́n bá ẹdẹ́kùn tọ́nu. Ọba ní Bàṣírí báyìí ẹgbẹ́ wọn gá o.
Bá mi kí wọ́n bá ẹlẹ́kùn tán. Ẹ kí wọ́n. Bá mi kí wọ́n bá ẹlẹ́kùn tán.
Bàṣírí báyìí ẹgbẹ́ wọn gá o. Tọ́lú bọ́lá tó máa dúpẹ́ káyọ̀ lọ́rùn lókè báyìí mọ́ Ọjọ́ ìsinmi ká ní mí. Àwa ń gbọ́, àwa ń gbà ó, à ń ṣe òun táráyé ń fẹ́. Òkèrè bí ẹgbẹ́ mi bù, mi ò ní jábọ́ mọ́ iná. Àkàkà gbọ́ ìbọn òkòṣì, ọ̀tá lọ́gbẹ̀dá.
Èmi ojú kúkú ní báyìí wá.
Ọ̀tá lọ́gbẹ̀dá ní.
Èmi ojú kúkú ní báyìí wá.
Ọ̀nà mẹ́ta rí ìdọ́bì wọn. Ẹlẹ́gbẹ̀ẹ́ bá orí jẹ́. Ibi orí ẹ̀dígbé àwọn lọ, ṣùgbọ́n òtútù pọ̀, kò gbọ́dọ̀ mẹ̀jà nínú dúró.
Ayé. Òkèrè tí a gbé
Mo ti mọ̀ pé kò sọ̀rọ̀ tẹ̀tọ́ máa bínú títí tó wà wá máa lọ pẹ̀lú ọ̀rùn. Agbèrò òkú o. Èmi ní kí lọ́jọ́ tí màmá kọrin sí. Àwọn bí ọjọ́ ilé ọ̀rọ̀ tó ní ìdènà ẹ̀sìn ọkùnrin. Làbákì tuntun ló bá fún ẹ lórí ìṣíjí tó mú ẹ. Bàṣírù ń bá ní gbèrè bàbá wọn ni. Orí pípẹ́ lẹ́bí kọrin pẹ̀lú rọ̀. Wọ́n ní kí lọ́jọ́ bí lọ́gbà lójú ọgbọ́n rẹ̀. Kájọba àwa ṣe pẹ́pẹ́. Ọ̀rọ̀ gbọ́ ń bẹ lẹ́nu wájú wa ìlọ. Bá ṣe ròyìn, bàtà nílùú mọ́tà ń jẹ́. Mo bàbá mo dé Mọ̀dínà o. Mo bàbá mo dé Wùdú mi. Lẹ́nu ìdíwájú jẹ́jẹ́. Lẹ́nu ìdíwájú jẹ́jẹ́. Àrùn táǹtọ̀. Àmì ìlàjẹ́ àmútáǹtọ̀. Ó kú oríire òkú àná. Àyà ó kú oríire òkú àná. Àti bàbá Kàbílà. Dábìdì ọmọ Adébígbà àlè àjíyó. Ọmọ àlè ẹjọ́. Àmì ìlàjẹ́ àpapọ̀. Eriwo, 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 ọmọ eriwo ya. Inú mi bàjẹ́ tó mọ́ lójú ọmọ.
Ọ̀tá ò lè jẹ́ pàṣẹgbẹ́jà o. Ọmọ Ọlọ́run gidi oníkú o. Nǹkan ìbára àbàlújẹ́ o. Tàlójọ́ gbé dé lóko má lọ bọ́ o. Àwọn ọ̀tá mi bàbá rà ló lórí jẹ́ńgú. Kí ni wọ́n jẹ gbàgbé nítorí ìràmọ́ ní mi ìṣeríkì ẹgbẹ́ rẹ̀ ní Kútọ́nù. Yorùbá mi kí Ramọ́nì orí ẹ̀ ló gbé ẹ́ẹ́dìgbèkì lẹ́yìn. Aláràbà inú fẹ́lẹ́. Ájì tó lé mọ́ká tó bọ̀ ká kí wọ́n kú ewu. Lọ́lọ́lá ní Ramọ́nì ìyá tó bá jà ẹ̀. Tí mo bá fojú kan Ramọ́nì mi, inú mi ọdún ara mi ayágára. Ṣé ike òdòdó pẹ́ẹ́rẹ́dùgbẹ́? Ẹni tí òye tóbi ń pa. Tó bá fẹ́ ṣe fújì ẹja gbọ́lọ́ o. Ṣé orí kí Ramọ́nì? Òkú kò ní pẹ́, àṣà ò ní pẹ́. Bí àyíndó òyìnbó ló bá dé. Bí àyíndó òyìnbó ló bá dé. Nígbà ẹ̀wọ̀n àtúnwárí o. Pẹ̀lú ẹbí kàjọ, òyìnbó lábí ń kọrin. Ọlọ́lá Ramọ́nì ìyẹ̀wò lẹ̀mọ́ra bá o. Ṣéèkì. Dùgbẹ́ dùgbẹ́. Ṣéèkì ọmọ Sẹ́ríkì. Kí ni wọ́n jẹ́ gbàgbé Ṣéríkì o?
Olùgbà ló kájà lẹ́yìn ìwé ọlọ́gba ìgbà òní lò wá lọ́jọ́ gbogbo. Àlejò tó mẹ́ta ní gbogbo ọdún lọ́dọ̀ tí bí bàbá lẹ́gbẹ̀ẹ́. Agbábá àkàbọ̀jú ti yànnà bóyá wájà lójú ti máa lára. Gbogbo wa lọ́dọ̀ mẹ́ta o. Àyè owó agbábá kàtú alájà. Ìgbà nílò àwọn ọmọ àwọn oníṣubú lójú ayé. Ẹni lórí ìbínú bọ́lájẹ fòrò lẹ́gbẹ̀ẹ́. Èmi ìyá orí o, inú bọ́lájẹ fòrò lẹ́gbẹ̀ẹ́. Bàṣírù ló lè mí o, Olúwa ló mú kì í dágbára. Ìgbà kì í jẹ́rù jẹ́ ẹ̀yin ará wa o. Èwo ni ká má lànà pọ̀ ká má sọ̀rọ̀. Ẹni ìyá orí o, bínú bá lájẹ́ gbòòrò lóògbà. Ẹni ìyá orí. Àrẹ̀mú olùgbòde ṣe òkè méjì lọ́mọ ń pọ́n lọ́wọ́. Ilé tó ṣe lọ́nà fún wa tí ò bá wà jẹ́ mọ́ lójú kan. Ló ń fi gbé ńlá. Ilé mi ò kékeré ń wí. Àpárẹ̀ ń sọ̀rọ̀ ọmọ ní nǹkan là á jẹ́ bọ́jọ́. Ẹkùn iṣẹ́ gidi. Kúdùgbẹ́ mímọ̀ ajámọ̀ ọjọ́ kẹ́ni kálukú kó lọ dúró déédéé. Ọba pẹ̀lú àjẹ. Ọba lọ́jọ́ ẹni bá mọ̀ wẹ̀. Ọba kò lójú ẹgbẹ́ mi. Gbèsè ìlọ fún mi.
Lámìdí alága fẹ́fẹ́ o. Àjọṣe yóò ní bàjẹ́ o, Lámìdí ẹni abire. Ọ̀nà ọwọ́ ilé ọmọ bẹ́ẹ̀ náà. Mo kí Lámìdí alága. Bí mo bá fojú kọ́ Lámìdí mi, inú mi yàtọ̀ ara yá gágá o. Ìjà lára òkú bọ̀rọ̀ ẹni bá ti kàn ló mọ̀ sára o. Ó dára nílé owó tó bá rí dé. Àjọ̀tọ̀ ẹ bá mi dájú, ó lójú ní kí ẹ máa kú. Olùrà dàbí ẹ̀kúnjẹ láyé ń bì. Mo ń gbọ́ ọdún wọn náà ò jẹ́rora. Ọwọ́ ga ọ̀gá náà ní okùn lójú ọ̀pọ̀. Ẹni bá máa tọ̀ kó nìyó lọ. Àyìnlá tó mi ẹ̀rí ó máa rí tó mi ìwé rà. Àyìnlá tó mi ẹ̀rí ó máa rí tó mi ìwé rà. Ọlọ́run ló fọ̀rọ̀ sí mi lẹ́nu. Ìgbòlẹ̀kùn dìgbòlẹ̀kùn lábalábá tó bá dìgbòlẹ̀kùn ọjọ́ rẹ̀ fàyẹ ní. Àyìnlá jagun nílé ẹ̀rín Àyìnlá wíìnì. Inú mi ìyá dẹ́gbẹ́ ní ilé ògùn kárọ́gùn mọ́mọ́ ká ní ìyá ọkùnrin lójú ẹgbẹ́. Àyìnlá dé àwọn àjàmọ̀ ọmọ ẹgbẹ́ fọ́ọ̀rọ̀ ọ̀jà rẹ̀ dẹ̀dẹ̀. Tí mo gùn ní kẹ́kọ̀ọ́ mọ́mọ́ kọ́jọ́ òun lọ́wọ́. Ọmọ ẹgbẹ́ fọ́ọ̀rọ̀ ọ̀jà rẹ̀ dẹ̀dẹ̀. Àtọ́rí àjàjà àjà ní ìtọ́jú nípìnlẹ̀ òun níbí. Àníbílájẹ́ bàbá Ràṣídàtù. Àìlágbé ènìyàn yóò báwí kò ní ìmọ̀ra. Ọlọ́run ló fọ̀rọ̀ sí wálẹ̀ mú o. Ọkùnrin kí ọmọ ògbó rọ́gbẹ́ àjẹsẹ́ bàbà. Kí ni wọ́n jẹ gbàgbé ẹni ṣáájú ọ̀rẹ́ mi o? Ọ̀kadà kí ló kókò ní kútọ́nù. Ṣakí ni yóò gbó rọ́gbẹ́. Àgbẹ̀dẹ́wọ̀ rọ́ bàbà. Àjùmọ̀ ò ṣe é mi lẹ́jọ́ ara wa ló jẹ́ fún. Àwọn làbí adé ní bàbá rí díkàtù. Ṣé igbákejì alága ni? Oníyàwó púpọ̀ ẹdúró bí ó àlàyé ọ̀rọ̀ bí lè ṣe tura o. Kájúra wa ní ẹ̀kọ́ dùn mí. Àìnílé tí mo fẹ́ kẹ̀mọ̀ kó jẹ́ dábàá òkú àbùfí wùwé. Àwọn lọ́lá adé níyì. Ìyàwó púpọ̀ ó jẹ́ pé o. Àgàbàǹgebè ni òun lò.
Láàrin ìyàwó díẹ̀ tó jọ wọn gbọ́. Lójú àgbo ni wọ́n lè wúlò nínú ilé òní máa gbóná. Ẹlẹ́nu bá bá lè lóòrùn ẹ̀rọ ṣeun tí ó fẹ́ sọ mọ́tà lóru. Lábẹ́ ọkọ̀ mi rájìrájì. Ojú kúrò nílé ayé gbà, gbogbo ọ̀rọ̀ kan ló ṣe é fún. Jùbìrí alága kọ́mítì ẹgbẹ́ gan níbo ló wà láwùjọ. Ẹ̀yin ìyàwó mo bá dàmọ̀ kó bẹ́ẹ̀ lọ. Ọdún mi ó tó máa ju jìgá ọkọ̀ lè dé lórí ayé. Pàǹkẹ́kẹ́ pàǹkẹ́kẹ́, iṣẹ́ òru kì í ṣe kékeré. Kámárẹ́ lórí ìjọba ẹ̀gbọ́n lè jẹ́. Bàbá yín ò ní kéńtẹ̀ lágbègbè ẹnì kọ̀ọ̀kan imú. Wàá bí balógun kọ́ oníbòlùwà. Ẹgbẹ́ ní ẹbí ẹgbẹ́jọ ọ̀rẹ́ ẹgbẹ́ fún kàlẹ́. Fún kàlẹ́. Omi ìyàwó ọmọ bá dàmọ́. Kọ́kọ́ ṣe ń lòdì sírun wọn bẹ́ẹ̀ ni kò lòdì sírun kọ́kọ́ bá ń bẹ̀. Lórí kẹta gbọ̀n lè dé. Ìkìlọ̀ kọ́jọ rẹ̀ mọ́tàlá ìdílé mọ́jú. Ìjàkìlọ̀ lọ́dọ̀ ìjìlẹ̀ ọkọ̀ ìbá nínú tí ó dá. Àyíkọ́jà ayé ẹ̀ ó ṣe ilé ọkọ̀ agbábí kọkọ̀ bàjẹ́ òye àgbọ̀kọ̀wé. Ìjọba ò lè dé. Bóbìnrin gbọ́dọ̀ kọ́ kò ní lóògùn lágbo. Rájí Bello, bóbìnrin gbọ́dọ̀ kọ́ kò ní lóògùn lágbo. Àmì ìyàdọ̀ fún ọ níyàtọ̀ mi, ìgbádùn ni yóò máa rọ̀. Bello, àmì ìyàdọ̀ fún ọ níyàtọ̀ mi, ìgbádùn ni yóò máa rọ̀. Orí ọkọ̀ ọ̀run wá dára. Adala rẹ̀ wẹ́rẹ́ ni o, ọkùnrin obìnrin o. Ọmọ mi ní gbogbo wẹ́rẹ́ ni yóò máa gbé. Kò ní ká ìtàn o, kò ní ká láìsí mọ́. Ẹ jọ̀wọ́ ẹ bá mi pàlù fún àṣà bíu. Mojúlè ní mojídé. Àfa àmọ́mọ́rin àti góòlì lẹ́tẹ̀. Àyànpè mi mọ́ṣẹ́ rí ilé. Ọmọ báàlì àtòrò.
Àlùfáà ṣáyìí ń kọ́. Àtàbí ní mọ̀mọ́ wọn tó ń gbà títí lọ́la. Adébára ni ọjà o, ọmọ tó fi débi tọ́ta. Orí mọ̀mọ́ lè mí jà wá o, láìpẹ́ ọjọ́. Dájọ́ yìí. Báyọ̀ lálùbà ṣàìkì ẹni àbí nínú wọn. Èmi ò mórí ọlọ́jì náà dẹ́dẹ́, ọba òjò rẹ̀. Àdìsá ọ̀dọ́ Fúlàní ìmọ̀mọ́ ọlọ́jà kù lẹ́yìn wá ọ̀la. Fọ̀rọ̀ gbogbo dúró ara ẹ̀, ìgbà tó rẹ̀ mí níwú, ẹlẹ́yà tó mà ò tún jẹ mí kiri. Kájà máa ń ní ṣó, ìgbà wílé mi èmi hàn. Bàbá máa gòkè ọ̀làlá o. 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 Lórí ọlọ́ọ̀lọ́wọ́ àwọn ọ̀jábọ̀. Lórí ọlọ́ọ̀lọ́wọ́ àwọn ọ̀jábọ̀. Òkè lórí lọ́lá òkè lórí lọ́lá. Kí ni wọ́n jẹ gbàgbé bàbá rí jíjájú? Bí a bá rántí ẹni wà ká rántí ẹni kú. Bàbá àríjí wá jẹ́ ẹni tó dolú ògbé o. Gómìnà dájọ́ bọ́ra tó dẹni ẹbọra bá jẹun. Àlàó wá dé níyì. Àyíká tó dolú ògbé o. Ó ti gbé àrínáńgó, ọlọ́gbèrè o, àrínáńgó. Àyíká tó dolú ògbé gómìnà dájọ́ bọ́ra tó dẹni ẹbọra bá jẹ. Ó ti gbé àrínáńgó. Ìpàdé lójú àlá o, àrínáńgó. Bí ọba wọn jẹ́ ẹni wà káwọn ní ìyá nínú, àdùgbò ọ̀run wẹ̀rẹ̀ bàbá mọ́. Ó ti gbé àrínáńgó. Ìpàdé lójú àlá o, àrínáńgó.
Ìyá Múránà Ajíbọ́lá ń gbọ́. Fáyínà Ajíbọ́lá ó. Ọjọ́ gbogbo bí ọdún máa bọ̀ lọ́dọ̀ mi Ajíbọ́lá fáyínà. Ojúlé màá tó lù Ajíbọ́lá. Ẹranko tó fojú dọdẹ. Àjìbúra ìmọ̀ ọ̀pọ̀ ilé àkàkọ̀jọ̀rọ̀. Adájọ́ owó ẹgbẹ́ pamọ́ má bọ̀ lọ́dọ̀ mi. Ọmọ bàbá tó gbogbo títí bí òní ìrọ̀rùn ẹ̀yà ló ló ń jẹ́. Ìbára mi lè dé ìyá ń jẹ́ bàbá tí yóò gbọ́n. Àbòwò àjòjò lọ́jọ́ ẹlẹ́wọ̀ ìyá lè rodò kí bàbá òrò kó. Ìyá ń dọ̀wọ́ fẹ́ gbọ́. Bàbá ń dọ̀wọ́ fẹ́ gbọ́ inú wọn ni wọ́n máa mú dé. Kújẹ́ ìgbọ̀nmọ̀ṣọ́ o. Adé omi adágbó sọ̀rọ̀ níbo ló wà nínú adó. Ìfúra ẹ̀yàn.
Wọ́n ní ká máa pe àbúdá sílífà. Àbúdá sílífà wọ́n ní ká máa pe sílífà. Ọmọ àbúdá ní wà kan ènìyàn.
Olùmẹ̀tẹ̀ ẹgbẹ́ nǹkan níbo ló wà? Ìyá mi ìwọ lọ́lá. Bàbá máa fún ti ìdánilẹ́kùn lọ́wọ́. Ọgbà tó máa dàgbà múlẹ̀ ẹ́. Báwo ni tó jẹ́ dàmú ẹ̀ pẹ̀lú ẹ̀kọ́ tó bá mi nǹkan?
Níbi yóò adájú ọ̀rọ̀ ló ń díjà sílẹ̀. Bàbá jáde ẹ̀rọ bóyá yóò wọ̀. Bàbá rí bí aláàmàlà, bàbá ni bàbá ń jẹ́ o. Bàbá alámàlà. Ẹni tí mo bá ń pè tó máa wá kíákíá. Àlẹ́ àyè Jamiu. Olùgbèsè ẹgbẹ́ mẹ́bọ̀ lọ́dọ̀ mi ẹni ẹbí rẹ̀. Bàbá máa ṣúdì mi o. Àjùmọ̀ òṣèré ẹ̀ṣẹ̀ bàbá Amọ́dúnrì. Bámi kí lámìtì Olúwa lórí o. Láàdìbò Olúwa lórí. Gbogbo ohun tá à ń ṣe Olúwa lórí. Láàdìbò Olúwa lórí ló ṣan ẹnu jáde.